Ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ́ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèIdáhùnsíàdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Repeat after me.
Ẹ jẹ́ ká wí tẹ̀lé àwọn bàbá.
Seasons of art. Yeah.
Àwọn ìgbà ayé.
What do I say?
Àwọn ìgbà ayé.
Seasons of what?
Àwọn ìgbà ayé.
Seasons of art. Those two verses we have brought out
Àwọn ẹsẹ̀ Bíbélì méjì tí a ti lò síwájú àkókò yìí tí a ti kà
and ended our discussion with a call of prayer.
tí a sì parí rẹ̀ pẹ̀lú ìpè àdúrà.
They are for us to consider, to be considered.
Ẹ wá ti yọrí sí ohun láti yẹ̀wò.
They are for us to be considered.
Òkè wọ́n tọ́ wọ́n sì yẹ fún wa láti yẹ̀wò.
Hallelujah.
Hallelujah.
We just want to consider that first.
A fẹ́ yẹ ìyẹn wò ní àkọ́kọ́.
Glory be to the Lord.
Ògo ni fún orúkọ Olúwa.
No. Seasons of what?
Kí ni àkọlé náà? Àwọn ìgbà ayé.
Seasons of what?
Àwọn kí ni?
Of art.
Àwọn ìgbà ayé.
Let us go to the book of Preachers,
Ẹ jẹ́ ká wá sí ìwé Oníwàásù
chapter 3, 3, 3, 3.
orí kẹta ni.
And I'm reading from verse 1 to 8.
Àwọn bá sì ń kà láti ẹsẹ̀ kìíní dé kẹjọ.
To everything there is a season. There is a season. There is a season. You see, and a time to every purpose under the heaven. A time to be born and a time to die. A time to plant and a time to pluck up that which is planted. A time to kill and a time to heal. A time to break down and a time to build up. A time to weep and a time to laugh. A time to mourn and a time to dance. A time to cast away stones and a time to gather stones together. A time to embrace and a time to refrain from embracing. A time to get and a time to lose. A time to keep and a time to cast away. A time to rend and a time to show. A time to keep silent and a time to speak. A time to love and a time to hate. A time of war and a time of peace. Yes.
Olúkúlùkù ohun lé àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run, ìgbà bíbí ni àti ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn, ìgbà pípa àti ìgbà múláradá, ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́, ìgbà sísọkún àti ìgbà rírẹ̀rín, ìgbà síṣọ̀fọ̀ àti ìgbà jíjó, ìgbà kíkó òkúta dànù àti ìgbà kíkó òkúta jọ, ìgbà fífọwọ́ kọ́ni mọ́ra àti ìgbà fífà sẹ́yìn ní fífọwọ́ kọ́ni mọ́ra, ìgbà wíwárìrì àti ìgbà sísọnù, ìgbà wíwárí àti ìgbà sísọnù, ìgbà pípamọ́ àti ìgbà sísátì, ìgbà fífàya àti ìgbà rírán, ìgbà dídákẹ́ àti ìgbà fífọhùn, ìgbà fífẹ́ àti ìgbà kíkórira, ìgbà ogun àti ìgbà àlàáfíà.
Amen.
Àmín.
The Bible is perfect. Oh.
Bíbélì mà pé.
There is nothing he has not mentioned.
Kò sí ohun tí Bíbélì kò tí ì mẹ́nubà.
There is time, when we give birth to young one.
Ìgbà ní ìgbà kan ètí a bí ọmọ tuntun jòjòló sínú ayé.
Hallelujah.
Hallelujah.
When we say, happy are we that we have a young one.
Nígbà tá à ń kí wa ẹ kú ewu ọmọ o, Ẹ adúpẹ́ o, àbí ọmọ o, àbí ọmọ tuntun o.
And there is time the child departs.
Ìgbà kan yóò sì dé tí ọmọ tí a kí pé a kú ewu ọmọ yìí yóò sì dágbére.
There is time for everything.
Ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún.
Hallelujah.
Hallelujah.
There is time of winter.
Àkókò tútù ń bẹ.
There is time of summer.
Àkókò ooru sì ń bẹ pẹ̀lú.
Time of winter, time of summer.
Àkókò tútù ọ̀tọ̀, àkókò ooru ọ̀tọ̀.
In our own motherland, Africa, let us clap for the Lord.
Ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Olúwa ní ilẹ̀ tiwa ní ilẹ̀ adúláwọ̀.
Amen.
Àmín.
Motherland, though things may be as they are, Africa is our motherland. I prefer my motherland than other people's land.
Hallelujah. Bó tilẹ̀ jẹ́
Let the white people take care of their fatherland. We Africans take care of our fatherland.
Ilẹ̀ abínibí, ilẹ̀ bàbá wa ní orílẹ̀-èdè Áfíríkà, ilẹ̀ aláwọ̀ dúdú, bó tẹ̀ pé ojú ọjọ́ ò dára, síbẹ̀síbẹ̀ ilẹ̀ wa nílẹ̀ wa, káwọn tọ̀hún fọwọ́ di ilẹ̀ bàbá wọn mú, káwọn náà sì di tiwa náà mú.
Hallelujah.
Hallelujah.
I love one song that I used to sing one time past.
Àwọn bàbá wọn fẹ́ràn orin kan tó ń kọ nígbà ní.
Is the song is the song of a wise man.
Ó jẹ́ orin ọkùnrin ọlọ́gbọ́n ni.
Yeah, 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 Africa. Yeah, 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 Africa. Africa is my home. I'm black and proud. Africa. I'm black and proud. Africa. Do you understand that?
Ṣó yé wa bí?
Let us clap for the Lord.
Olórin kọrin pé à ilẹ̀ Áfíríkà ilẹ̀ wa ni àṣẹ̀ṣẹ̀ àbájẹ́ ènìyàn Dára.
Amen. That song goes. No. You know, that Africa, there is no place like her for us.
Pé kò síbi tó a lè fi wé tó dàbí rẹ̀ fún wa, ìyẹn ní ilẹ̀ wa, ilẹ̀ abínibí wa.
Don't mind.
Ká má ṣe kọminú.
Clouds of the sky shall soon disappear.
Amen. Ojú ọjọ́ máa tó yí padà.
Everything shall turn good in the name of Jesus.
Ohun gbogbo yóò wá yọrí sí rere lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Don't mind.
Ká má ṣe kọminú.
Don't mind.
Ká má ṣe kọminú.
There is time or season for everything.
Ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún, Bíbélì sọ bẹ́ẹ̀.
Hallelujah.
Hallelujah.
Do you know that Africa is, you know, Africa is better than overseas? Do you know?
Ǹjẹ́ a mọ̀ bí?
Please, let us stand up.
Ilẹ̀ adúláwọ̀ ó dára ju orílẹ̀-èdè àwọn aláwọ̀ funfun lọ.
Let us dialogue a little. Amen.
Àwọn bàbá ní ká dìde dúró, a fẹ́ jíròrò ní.
Do you know Africa is better than overseas?
Ǹjẹ́ ó yé wa bí pé ilẹ̀ adúláwọ̀ wa ó dára ju ilẹ̀ àwọn aláwọ̀ funfun lọ?
Eh? You don't know.
A ò mọ̀ bẹ́ẹ̀.
Okay, now I want to prove to you.
Àwọn bàbá wa fẹ́, wọ́n fẹ́ là hàn wá. Wọ́n fẹ́ fi yé wa.
Hallelujah.
Hallelujah.
Africa is better, is better than the overseas.
Pé ilẹ̀ adúláwọ̀ ó dára, ó dára ju ilẹ̀ àwọn aláwọ̀ funfun lọ.
No, how do you feel now?
Báwo ni a ṣe ara wa ṣe rí báyìí?
Hallelujah.
Hallelujah.
How do you feel?
Báwo la ara wa ṣe rí báyìí?
You open your cupboard,
Ẹ ṣí kọ́bọ̀dù yín.
you bring out your desired cloth
Ẹ mú aṣọ tó wù yín jáde níbẹ̀.
and come out and go to where you want.
Ẹ sì jáde. Ẹ sì lọ síbi tí ẹ fẹ́ lọ.
In their own case, they cannot dress like you.
Nílẹ̀ àwọn. Wọ́n máa lè wọ aṣọ tó bá fẹ́.
There is no possibility.
Kò mà rí bẹ́ẹ̀.
Hallelujah.
Àfi kán wọ tapoli.
So time they be dressing on tarpaulin.
Nígbà kan tapoli lọ́gbọ́dọ̀ máa wọ̀.
Even one that is thicker than tarpaulin.
Ìtò tiẹ̀ ní pọ́njú awérin lọ.
Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
One that is thicker than tarpaulin.
Èyí tó ní pọ́njú awérin lọ ni.
Amen.
Amen.
When you see them, when they dress like this, going to work, even ordinary outing,
Tẹ́ bá rí wọn báyìí. Gbogbo tó bá múra báyìí. Tó ń lọ síbi iṣẹ́.
Pé wọ́n kàn lọ síbi iṣẹ́.
They dress like a masquerade.
Wọ́n ṣe lọ́ múra bẹ́ẹ̀ tó ń lọ ní òṣùpá.
Like a masquerade. When you see them like this, you may even be scared.
Bí eégún á rí wọn. Àyà ẹ̀rù lè bá èwo leléyìí.
What is this? Who are these people?
Ẹ ó ta gìrì pé ah, Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Amen. Second point two there.
Ẹ kókó kejì rèé, àwọn bàbá ńlá hàn wá.
There is nothing tangible they can grow there because of ice
Kò sóhun tó Kò sóhun tó ní lárí tílẹ̀ wọ́n lè mú jáde torí yìnyín tó ń bọ́ sílẹ̀.
That bombards their land continually.
Tó ń ya lu ọgbà wọn síwájú àti síwájú sí i.
Continually. Hallelujah.
Hallelujah.
When you cut cassava tree,
Tó o bá gé igi pákí báyìí, Igi gbàgùdá, hallelujah.
amen. Just little cut of it.
Kákan gé igi pákí gbàgùdá díẹ̀.
Cassava tree. You just throw it like this to African forest.
Kọ̀ọ̀kan sọ sórí ilẹ̀.
After a while, you go there to harvest cassava.
Láì ti bọ́lẹ̀. Hallelujah.
There is nothing like that with the one. I am proud of my color, proud of my land, Proud of everything.
Àwọn bàbá ní àwọn ṣenú dúdùn. Kọ́lọ̀ àwọn àti ilẹ̀ àwọn torí pé ó lọ́ràá, ó dára.
Hallelujah.
Hallelujah.
Can you know our God is good?
Ǹjẹ́ a rí bí pé Ọlọ́run wa dára?
Concerning portion of land, weather and everything, God considers African people to receive better things than the white.
Nípa ilẹ̀.
Oh. That is why we live on this our land today.
Hallelujah.
Oh. Let us clap for the Lord.
Ọlọ́run ó ṣe wá láàánú, ó fi wá sórí ilẹ̀ tó dára àti ojú ọjọ́ tó dára, ó fi àwa aláwọ̀ dúdú síbẹ̀.
Amen.
Àmín.
Amen.
Amen.
That is why
Ìdí nìyí.
the white men depend on Africa for their food.
Àwọn aláwọ̀ funfun, aláwọ̀ dúdú ni wọ́n gbẹ́kẹ̀lé fún jíjẹ wọn.
They cannot feed themselves. A country that cannot feed themselves, irrespective of their dignity or whatever they are, but Africans can feed themselves.
Wọ́n lè bọ́ra wọn pẹ̀lú gbogbo ọlá wọn, ṣùgbọ́n wa adúláwọ̀, àwọn ènìyàn dúdú, ńṣe la lè bọ́ra wa torí ilẹ̀ wa mú ìrètí jáde.
Hallelujah.
Hallelujah.
That is why
Ìdí nìyí.
the white men like to be coming to Africa. It is because of what to gain. It is because of what to eat.
Ìdí nìyẹn àwọn aláwọ̀ funfun.
What to gain? What to what? What to eat.
Ojú wọn ò kó nílẹ̀ adúláwọ̀ torí ohun tó fẹ́ rí ń bẹ̀, tó fẹ́ gbà, tó fẹ́ jẹ.
Hallelujah.
Hallelujah.
I pray that God should put it in the mind of people in Africa, especially the God people, that they be praying so that the white men be driven to their land and never take any portion in your own space anymore.
Àwọn bàbá gbàdúrà pé Amen.
How could somebody come from far off and be claiming ownership with you, the indigenous persons? How come? How come? This is too ridiculous. This is too ridiculous. I pray that the spell of the white man on African land shall come to end in the name of Jesus.
Àmín. Àwọn bàbá ń wo àkókò tí yóò dé táwọn èèyàn Ọlọ́run yóò gbé àdúrà sókè tí Olúwa yóò yọ ọwọ́ àwọn kí là ń kó àwọn òyìnbó yìí kúrò nílẹ̀ adúláwọ̀ pátápátá. Àwọn bàbá sì gbàdúrà pé k'Olúwa kó yọ wọn kúrò pátápátá.
There is season for everything on earth.
Ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún lórí ilẹ̀.
Hallelujah.
Hallelujah.
There is raining time here. Am I wrong?
A ní àkókò òjò níyì.
And there is harmattan season.
A dẹ̀ lákòókò ọyẹ́ bákan náà.
No. What do I say? Raining what?
Àkókò òjò.
Then harmattan.
Àkókò ọyẹ́.
Do you know the time harmattan of this year began? Harmattan of this year. Harmattan of this what?
Ọyẹ́ àkókò yìí ṣé àwọn ìgbà tó bẹ̀rẹ̀?
Of this year Begun in 16th of December.
Ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 16 oṣù kejìlá.
That was what?
Ọdún tó kọjá.
Last year. So by 19th of January, it stopped.
Nígbà tí ó di ọjọ́ kọkàndínní
It began 16th of December and stopped what? 19th of January.
Ó bẹ̀rẹ̀
It may still come. It may still come. Only God knows. But when it comes, we shall know it comes. Let us shout a big hallelujah unto the Lord.
Àkókò ọyẹ́ ni bàbá sọ fún wa, ó ti wá, ó ti lọ.
There is season for everything here on earth.
Ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún lórí ilẹ̀ àlàyé.
Season for everything.
Ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún lórí ilẹ̀ àlàyé.
Hallelujah.
Hallelujah.
Since there is season for everything, won't you pray?
Ohun gbogbo nígbà tí àkókò wà fún lórí. Ṣé a kì í gbà ládùúrà?
Lord, teach me how to use my own time well.
Olúwa ràn mí lọ́wọ́ láti lo.
Because anything you miss, you miss it forever.
Ohun tá a bá ti pàdánù, a pàdánù.
If you miss salvation, you miss it forever.
Tá a bá ti pàdánù ìgbàlà, a pàdánù rẹ̀ nù.
If you miss sanctification, you miss it forever.
Tá a bá ti pàdánù ìsọdi mímọ́, a pàdánù rẹ̀ nù.
If you miss baptism of Holy Ghost, you miss it forever.
Tá a bá ti pàdánù ìrìbọmi
Whatever you miss, you miss it forever.
Ohunkóhun tá a bá pàdánù, a pàdánù. Ẹ jẹ́ ká gbàdúrà, Olúwa.
Lord, if you miss preaching the gospel, you miss it forever.
Tó o bá ti pàdánù wíwàásù ìhìnrere, o pàdánù rẹ̀ nu.
Teach me how to use my time.
Kọ́ mi láti lo àkókò dáradára.
Pray unto the Lord.
Gbàdúrà sí Olúwa.
Pray unto the Lord.
Wọn ò yí padà.
Ìṣe ń jẹ́ náà.
Wọn ò yí padà.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù Kristi ni a ti gbàdúrà.
Let us sit down.
Ẹ jẹ́ kí a jókòó.
Seasons of hour.
Àwọn ìgbà ayé.
Seasons of what?
Àwọn ìgbà ayé ni.
Salvation come to the people of Corinth.
Àwọn ìgbàlá wá, ó tọ̀ àwọn ará Kọ́ríńtì wá.
There is time salvation comes and there is time salvation goes.
Ìgbà ń bẹ tí ìgbàlá máa ń tọ́ ní wá, ìgbà sì ń bẹ tí ìgbàlá máa ń lọ.
This time around, the church gathering and doing manners of worship. But time is coming when on earth there will be no more permission of church gathering in the whole four corners of the universe. But when shall that time be? It's coming, it's coming, it's coming. But by the grace of God, we should all have been with Christ.
Ee, àkókò yìí ìjọ Ọlọ́run pé papọ̀, wọ́n ń jọ́sìn ní ọ̀nà kan tàbí òmíràn.
Yes.
Àkókò kan ń bọ̀ tíjọba yóò fi òfin síta pé ẹnikẹ́ni kò tó láti pé papọ̀, ṣùgbọ́n káàkó yẹn tó dé, lórúkọ Jésù, èmi àti a ó ti wà pẹ̀lú Kristi.
When the people of Corinth, First Corinthians chapter 3, verse 1 to 8 as well.
Kọ́ríńtì.
And I, brethren, could not speak unto you as unto spiritual, but as unto carnal, even as unto babes in Christ. I have fed you with milk and not with meat. Milk, not with meat. For hitherto, that is First Corinthians chapter 3, verses 1 to 8.
Kọ́ríńtì kìíní orí kẹta láti ẹsẹ̀ kìíní dé ìkẹjọ ni.
Yet not, no, yet now are ye able. Verse 3. For ye are yet carnal. For whereas there is among you envy, strife, division, are ye not carnal and walk as men? For why one said, I am of Paul, and another, I am of Apollo, are ye not carnal? Who then is Paul, and who is Apollo? But ministers by whom ye believe, even as the Lord gave to every man. In verse 6, I have planted, Apollos watered, but God gave the increase. So then, neither is he that planted anything, neither he that watereth, but God that giveth the increase. 8. Now he that planted and he that watereth are one, and every man that receive his own reward according to his own labor.
Ará, èmi kò sì lè bá yín sọ̀rọ̀ bí àwọn tí ń ṣe ti ẹ̀mí, bí kò ṣe bí àwọn tí ń ṣe ti ara, àní bí àwọn ọmọ ọwọ́ nínú Kristi. Wàrà ni mo ti fi bọ́ yín, kì í sì ṣe oúnjẹ, nítorí ẹ kò tí ì lè gbà á nísinsìnyí ná, ẹ kò tí ì lè gbà á, nítorí ẹ̀yin jẹ́ ti ara síbẹ̀. Nítorí níwọ̀n bí ìlara àti ìjà àti ìyapa bá wà láàrin yín, ẹ̀yin kò wá jẹ́ ti ara, ẹ kò wá sì rìn gẹ́gẹ́ bí ènìyàn? Nítorí nígbà tí ẹnìkan wí pé èmi ni ti Paul, tẹ̀míràn sì wí pé èmi ni ti Apollo, ẹ̀yin kò wá ṣe ènìyàn bí?
Yes, go ahead.
Kí ni Apollo ha jẹ́?
Go ahead.
Kí ni Paul sì jẹ́, bí kò ṣe àwọn ìránṣẹ́ nípasẹ̀ ẹni tí ẹ̀yin ti gbàgbọ́, àti olúkúlùkù gẹ́gẹ́ bí Olúwa ti fún un? Èmi ń gbìn, Apollo bomirin, ṣùgbọ́n Ọlọ́run ní mú ìbísí wá.
Verse 8.
Ǹjẹ́ kì í ṣe ẹni tí ń gbìn Nǹkan kan, bẹ́ẹ̀ ni kì í sì ṣe ẹni tí ń bomirin bí kò ṣe Ọlọ́run tí ń mú ìbísí wá. Ǹjẹ́ ẹni tí ń gbìn àti ẹni tí ń bomirin ọ̀kan ni wọ́n já sí, olúkúlùkù yóò sì gba èrè tirẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tirẹ̀.
Season of salvation visited the people of Corinth.
Ìgbà àti àkókò ìgbàlà ó bẹ àwọn ará Kọ́ríńtì wò.
But they didn't recognize the season.
Ṣùgbọ́n ṣe ni láàánú wọn kò dá àkókò náà mọ̀.
What actually happened was that when they were well fed, that is, after they have been well fed with the word, with one thing or other, they still remain as babies in what? In the faith.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àkókò tí wọ́n ti jẹ oúnjẹ ẹ̀mí, ó ṣe ni láàánú wípé níṣe ni wọ́n sì wà ní ipò ọmọ ọwọ́ síbẹ̀síbẹ̀.
Paul was much annoyed
Èyí wá bí Paul àpọ́sítélì nínú lọ́pọ̀lọpọ̀.
because season of salvation came to them,
Nítorí pé ìgbà àti àkókò ìgbàlà tọ̀ wọ́n wá.
but they didn't recognize it.
Ṣùgbọ́n níṣe ni wọ́n jẹ́ òpè rẹ̀, wọn kò dá mọ̀.
They still remain babies when they would have been mature Christians.
Níṣe ni wọ́n sì jẹ́ ọmọ ọwọ́ síbẹ̀ lẹ́yìn tó yẹ kí wọ́n ti di àgbàlagbà Kìrìsìtẹ́nì.
They didn't understand the faith at all.
Níṣe ni òye ìgbàgbọ́ kò yé wọn rárá.
Paul was annoyed with them.
Èyí wá kọmi ó bí Paul àpọ́sítélì nínú lọ́pọ̀lọpọ̀.
Paul addressed them.
Paul wá bá wọn sọ̀rọ̀.
You, these people,
Ẹ̀yin ènìyàn yìí, ará Kọ́ríńtì, tara ni yín, ara ni yín nínú ìgbàgbọ́, ọmọ ọwọ́ sì ni yín.
you are carnal in the faith, spiritual babes. How do we recognize mature Christians? You can't tell anybody that you are mature or you are an elderly person in the faith. Forget about that. But with your thought, your word, and behaviors, then we recognize what you are.
A nílò láti máa fi hàn àwọn èèyàn pé ẹ wá wò mí, àgbàlagbà nínú ẹ̀mí ni mí o. Ìwà rẹ, ìṣe rẹ yóò fi hàn irú ìpele tó wà nínú ẹ̀mí àti ìgbàgbọ́.
Believer that gives themselves to backbiting, they are spiritual babies, you see.
Onígbàgbọ́ tó ọ̀rọ̀ ẹ̀yìn, ọmọ ọwọ́ ni wọ́n, onígbàgbọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀yìn.
Backbiting, Angry, annoyance, all manners of sorts.
Èyí tó ń bínú àbádì, èyí tó ń bínú bí ẹkùn, gbogbo àwọn orúbá wọn ni.
They are spiritual babies.
Ọmọ ọwọ́ ni wọ́n nínú ìgbàgbọ́.
Believer that keep malice, they wouldn't.
Àwọn tó ń fìyàn sínú.
There is nothing like forgiveness.
Wọn ò tiẹ̀ nírò nípa ìdáríjì rárá.
At all, at all, at all. They are spiritual babies.
Ìdáríjì ò sí lọ́rọ̀. Ọmọ ọwọ́ ni wọ́n nínú ìgbàgbọ́.
These were the manners of the Corinthian believers.
Èyí ni ìwà àti
And Paul was never happy with them. He was angry with them.
Àpọ́sítélì Paul inú rẹ̀ ò dùn pẹ̀lú ipò tó wà yìí, inú rẹ̀ sì bàjẹ́.
Amen. Paul was angry, angry, angry with them.
Inú bí Paul àpọ́sítélì, inú rẹ̀ sì bàjẹ́ jọjọ.
Hallelujah.
Hallelujah.
Because what?
Torí kí ni?
Amen.
Àmín.
They supposed to have, maintain a good standard, to have, grown up in the faith, but still, they remain spiritual what? Spiritual baby.
Ó yẹ kó ti gun àkàbà, kó ti dàgbà nípa tẹ̀mí, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn sì ń gba fídà ni.
Because of time, let us stand up a little, a little.
Wọ́n sì ń de pámpásì fún wọn bí ọmọdé.
I beg, I beg.
Àwọn ìpàdé wa lórí òkè ìdáhùn sí àdúrà nìwọ̀nyí. Ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù ìṣòro àṣálẹ́ agbára gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún November ní aago 5 ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèDáhùnSíAdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Nílé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀, nílé ayé ayé asán, nílé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀, nílé ayé ayé asán.